Àwọn tó súnmọ́ àwọn gómìnà méjì ní ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ ọ̀kan tí wọ́n jẹ́ àwọn gómìnà tó gbajúmọ̀ dáadáa ilẹ̀ Yorùbá tí ìpínlẹ̀ wọn sì tún ti ara wọn, wọ́n mà ti jẹ́ kó di mímọ̀ wípé inú ń bí wọn gidigidi, inú wọn ò sì dùn sí gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ni tó jẹ́ akọni ọmọ Yorùbá, ìyẹn Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho tàbí Ìgbòho ṣá, Ìgbòho Babádámì, lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí wọ́n ní ó dùn àwọn gómìnà méjèèjì náà, wọ́n sì ń bá Ìgbòho ṣá Babádámì, wọ́n ń bá bínú gidigidi lórí ọ̀rọ̀ ọ̀hún. Ǹjẹ́ àwọn gómìnà méjì wo ni, kí sì ni ó ṣẹlẹ̀ ní ìlú Òṣogbo tí wọ́n fi ń bínú sí Sunday Ìgbòho? Àwọn gómìnà méjì tí wọ́n ń bínú sí Sunday Ìgbòho, àwọn náà ni ọlọ́lá jùlọ gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun àti ọlọ́lá jùlọ gómìnà Ṣèyí Abíọ́dún Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni ó jẹ́ pé ìrìn àjò tí Sunday Ìgbòho tó rìn lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, òun gala gbọ́ pé ó ń bí àwọn gómìnà, ó ń bí wọn nínú gidigidi. Ǹjẹ́ kí ni ìrìn àjò tí Sunday Ìgbòho rìn tó inú fi ń bí àwọn gómìnà náà? Ó mà níbi Sunday Ìgbòho bó ṣe lọ síbi ìpolongo tó gbẹ̀yìn fún olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn Aṣíwájú Bọ́lá Oyèbámijí tó wáyé ní ìlú Òṣogbo. Ìṣẹ̀lẹ̀ yìí gan la gbọ́ pé ó ń dùn Mákindé àti Adeleke. Ẹ rántí wípé Sunday Ìgbòho òun náà wá síbi ìpolongo Aṣíwájú Bọ́lá Oyèbámijí tó gbẹ̀yìn lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí láti polongo fún Bọ́lá Oyèbámijí àti ẹgbẹ́ òṣèlú APC pé àwọn ní káràlú tẹ̀lé, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó dá awuyewuye ńlá sílẹ̀, nítorí pé ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá ló ń sọ pé ṣèbí Sunday Ìgbòho kò sọ pé olóṣèlú lòun, wọn ní gbogbo ọmọ Yorùbá sì ń ṣàtìlẹ́yìn fún un, ṣùgbọ́n tó bá jẹ́ pé ó ti di olóṣèlú, kò lè látìlẹ́yìn gbogbo ọmọ Yorùbá mọ́, nítorí pé gbogbo ọmọ Yorùbá nǹkan ni ó ń ṣe ẹgbẹ́ òṣèlú kan. Tó sì jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ló ń bi léèrè pé kí ló wá dédìí pé ó lọ ń ṣe ìpolongo fún olùdíje kan. Eléyìí gan la sì gbọ́ pé bí Adeleke àti Ṣèyí Mákindé náà nínú. A gbọ́ pé ní ti Adeleke, inú ń bí pé lẹ́yìn tí àwọn fàyè gba Sunday Ìgbòho láti ṣe ìdásílẹ̀ ẹ̀ṣọ́ ààbò ru ẹkùn ẹ̀ táwọn ò ní lára ìyẹn tó wáá fi sàn ni láti wọn àṣìṣe fàlàtàkù òun àti láti wá máa gbógun ti òun. Eléyìí gan ìlà sì gbọ́ wípé ó dùn gómìnà gidigidi ìyẹn Adeleke. Ní ti Ṣèyí Mákindé, a gbọ́ pé ó dùn ún gidigidi pé Sunday Ìgbòho ti wá gbé ẹgbẹ́ òṣèlú APC sójú, tó sì ní gómìnà sọ fún àwọn tó súnmọ́ wípé bó bá lè lọ ṣe lè fún Adeleke, àjẹpọ̀ ti dájú pé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń wà, pàápàá ní ìlú Ìbàdàn, bí ó ṣe ṣiṣẹ́ fún àwọn alátakò ìyẹn àwọn ẹgbẹ́ òṣèlú APC lọ́dún tó ń bọ̀ náà.